Audio Jungle.
Ẹ káàsán, àkó dédé àkókò yìí. Bákan náà, a kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn ṣáájú ẹ gbọ́ kókó tó ṣe nínú ìròyìn náà. Lórí ẹ̀sùn ìkówójẹ, ilé-ẹjọ́ ti gbẹ́sẹ̀ lé ìwé ìrìnnà Síríkà àti ọmọ rẹ̀. Àwọn obìnrin ní ìpínlẹ̀ Ondo ti ń pè fún àwọn ẹgbẹ́ òṣèlú láti yan igbákejì tí yóò máa jẹ́ obìnrin. Àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti fi kélé òfin gbé ìkan nínú àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí eléyìí tí ó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yé àti kó ọta ìbọn àti àdó olóró sínú àpò ìrẹsì. Àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù ní alẹ́ àná sí fásitì kan èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ lọ. Arákùnrin kan ló ti jáde bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè wípé kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ òun náà ni ó bí òun. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jókòó sílùú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àná yìí ló ti gbẹ́sẹ̀ lé ìwé ìrìnnà tí yóò máa gbé ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà Hadi Sirika àti ọmọ rẹ̀ Fatima pẹ̀lú ọkọ ọmọ rẹ̀ Jalal Amal tí yóò máa gbé wọn fò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbẹ́sẹ̀ lé tí wọ́n ní náǹfààní láti kúrò lórílẹ̀-èdè yìí fún ìgbà yìí. Adájọ́ Silvanus Orji òun náà ni ó jókòó lórí ìdájọ́ yìí tó sì pàṣẹ irú eléyìí wípé àǹfààní tí wọ́n yóò ní láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ìgbà tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkó owó tó tó bílíọ̀nù 2.7 náírà jẹ tó bá lọ ńlẹ̀ tán. Àjọ EFCC lọ́jọ́bọ̀ Thursday àná yìí òun náà ni wọ́n fi ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ Hadi Sirika lọ́rùn tí wọ́n fi wọ́ lọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn kíkó owó tó tó bílíọ̀nù 2.7 jẹ. Òun náà ni wọ́n sì wọ́ iléeṣẹ́ tí wọ́n pè ní Alburak Investment Limited pẹ̀lú rẹ̀. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n sọ pé lásìkò tí Sirika tó wà ní ọ́fíìsì rẹ̀ òun náà ló ṣe agbára lò tó sì gbé iṣẹ́ àkànṣe kan fún àwọn iléeṣẹ́ kan tí wọ́n pè ní Tianero Nigeria Limited, owó tó tó bílíọ̀nù 1.3 náírà. Àjọ EFCC ọ̀hún náà ló sọ wípé ìwà ìbàjẹ́ ọ̀hún náà ló kọlu ètò òfin eléyìí tí ó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ti tọdún 2000. Ṣáájú ètò ìdìbò tí yóò wáyé ní oṣù kọkànlá ọjọ́ 16 nínú ọdún tá a wà yìí ní ìpínlẹ̀ Ondo sí ipò gómìnà, àwọn obìnrin ní ìpínlẹ̀ ọ̀hún náà ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo láti mú obìnrin gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Àwọn obìnrin tó wà ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà ní ìsọ̀rí ìsọ̀rí àtàwọn ẹgbẹ́ ẹgbẹ́ gbogbo òun náà ni wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn látàrí bí wọ́n ṣe kóyún àwọn obìnrin kéré ní ìpínlẹ̀ Ondo nínú ètò òṣèlú. Tí a ò bá gbàgbé nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí ó jẹyọ jáde ní àná ọjọ́bọ̀ Thursday, òun náà ni ọ̀rọ̀ yìí ti jẹyọ jáde níbi tí wọ́n ti ń pe àwọn tó wà nínú ètò òṣèlú kí wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó wà ní dọ́gbandọ́gba, kí wọ́n sì jẹ́ kí àwọn obìnrin kí wọ́n wà nínú ètò òṣèlú. Èyí náà ni wọ́n fi ń pe gbogbo àwọn tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ òṣèlú gbogbo ní ìpínlẹ̀ ọ̀hún náà láti mú obìnrin gẹ́gẹ́ bí igbákejì gómìnà tí yóò máa díje dupò nínú ètò ìdìbò tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́. Lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí náà bákan náà ni ikọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n rawọ́ tó ìkan nínú àwọn ọmọ ogun eléyìí tí ó wà ní òpópónà márosẹ̀ kan tí ó jẹ́ òpópónà márosẹ̀ ìlú Màídúgùrí sí ìpínlẹ̀ Bọ̀ọ́nú lásìkò tí àwọn ọmọ ogun tí wọ́n ń dá wọn lọ́kọ̀ dúró yẹ̀ wọ́n wò.
Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ wa, ìyẹn Major General Onyema Nwachukwu, òun náà ni ó gbé ọ̀rọ̀ náà jáde wípé ìkan nínú àwọn ọmọ ogun ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Corporal Mubaraki Yakubu, òun náà ni wọ́n rí àwọn ọta ìbọn lọ́pọ̀ yanturu àti àwọn nǹkan ogun pẹ̀lú àwọn àdó ìbúgbàmù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ rẹ̀ nínú àpò ìrẹsì kan tó rì mọ́ inú àárín àpò ìrẹsì tó sì ń gbìyànjú àti gbé lọ sí ìletò míì. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro ọ̀hún náà ni wọ́n sọ wípé gbogbo àwọn tó bẹ ní ọwọ́ rẹ̀ yìí, òun náà ni ó ní lọ́nà tí ó tọ́, tó sì fi hàn wípé ó ṣeé ṣe kó jẹ́ àwọn agbódegbà fáwọn agbésùmọ̀mí. Àwọn agbésùmọ̀mí ní àṣálẹ́ àná ọjọ́bọ̀ Thursday, òun náà ni wọ́n tún ti ṣe ìkọlù sí fásitì kan tí wọ́n pè ní Confluence University of Science and Technology, COSTECH, èyí tó wà ní Ọ̀sára Òkènè ní ìpínlẹ̀ Kogi, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan lọ níbẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ṣe ìkọlù sí agbègbè ilé ẹ̀kọ́ òun náà níbìkan bíi aago 9 àṣálẹ́ lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ òun náà tí wọ́n kàwé fún ìgbáradì sílẹ̀ fún ètò ìdánwò wọn tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n wọ àwọn yàrá ìkàwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan kó tó di wípé àwọn ọmọ ọ̀hún náà wọ́n sá kíjokíjo tí wọ́n sì sá sẹ́nu páńpẹ́ àwọn ajínigbé tí wọ́n sì jí wọn gbé lọ. Lórí fọ́nrán fídíò kan eléyìí tó ti gba orí ẹ̀rọ ayélujára kan, eléyìí tó ń ṣàfihàn arákùnrin kan eléyìí tó pe ara rẹ̀ gẹ́gẹ́ bí àkọ́bí ọmọkùnrin Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ yan Ọba Ẹnìtàn Ògúnwùsì, òun náà ló ti gba orí ẹ̀rọ ayélujára kan. Lórí fọ́nrán fídíò ọ̀hún náà ni arákùnrin náà kọ̀ láti dárúkọ rẹ̀, ṣùgbọ́n tó ní kábíyèsí ọba aláyélúwà ọ̀hún náà ni ìyá òun bí òun fún, tó sì pa aláṣẹ fóun àti ìyá òun láti má tú àṣírí ọ̀hún náà síta. Ọba Ẹnìtàn Ògúnwùsì ló pè ní bàbá rẹ̀. Arákùnrin ọ̀hún náà ló wà nínú agbádá àwọ̀ àlà funfun kan níbi tí ó ti ń sọ̀rọ̀ ní èdè Yorùbá lórí fọ́nrán fídíò kan eléyìí tó fi léde. Ṣáájú òun náà ni àṣẹ ti jáde láti ààfin kábíyèsí ọ̀hún náà wá wípé ìròyìn ọ̀hún náà ìròyìn ẹlẹ́jẹ̀ ni, wípé ó kàn fẹ́ lọ ara rẹ̀ mọ́ kábíyèsí lẹ́sẹ̀ ni. Nínú fọ́nrán fídíò ọ̀hún náà ni ó tún ti fún kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ní gbèǹdéke ọjọ́ láti kéde ní gbèǹdéke oṣù 2 láti kéde wípé ọmọ rẹ̀ ní ní tòótọ́ kọ̀nà bẹ́ẹ̀ òun yóò tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń bẹ lẹ́yìn rẹ̀. Ẹ̀yin ará kòńdò kópọ̀ ṣókí náà ní ọbẹ̀ ògì ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbà lọ fún ti ọ̀sán òní yìí. Fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún ìpolówó ọjà ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí kí a tó máa lọ. Ẹ̀já gbọ́ kókó núrè náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ gíga torílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó jókòó sílùú Àbújá ló ti gbẹ́sẹ̀ lé ìwé ìrìnnà Síríkà àti ọmọ rẹ̀ obìnrin pẹ̀lú ọkọ ọmọ rẹ̀ títí dìgbà tí wọn yóò fi yanjú ọ̀rọ̀ tán lórí ẹ̀sùn ìkówójẹ tó fi kàn wọ́n. Àwọn obìnrin ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń pe àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo láti yan obìnrin gẹ́gẹ́ bí igbákejì gómìnà tí wọn yóò máa díje dupò ní ìpínlẹ̀ ọ̀hún náà lọ́dún yìí. Àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti rọ́wọ́ tó ìkan nínú wọn tó dàbí èpò nínú àlìkámà tó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí tí ń gbé àwọn nǹkan ogun olóró fún àwọn agbésùmọ̀mí. Àwọn agbésùmọ̀mí ti ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ fásitì kan ní ìpínlẹ̀ Kogi. Arákùnrin kan ló ti fún kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ní gbèǹdéke oṣù 2 láti jáde wá kéde wípé òun ni bàbá òun.
Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ní òní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, àpò pẹ̀sẹ̀.
Audio Jungle.